Assalamu alaikum wa rahmatulahi wa barakat. Mo kí gbogbo èèyàn ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam. Yes, I'm a leadership coach and tí mo máa ń sọ̀rọ̀ lé lórí dá lórí báwo la ṣe darí. Ṣùgbọ́n gbogbo àwùjọ ló ní ìdídarí. Lẹ́rìí pé mo máa ń sọ pé leadership bẹ̀rẹ̀ láti inú ilé. So nínú ẹ̀sìn àti nínú ìlú náà, a ní láti discuss the leadership. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí dá lórí debate tí àwọn ọmọ ìyá wa ṣe pẹ̀lú àwọn ẹlẹ́sìn ìbílẹ̀, àbí kí n sọ pé àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, àbáwọn tí wọn ò tiẹ̀ gbà pọ́lọ́hun ń bẹ rárá, àwọn tá a mọ̀ sí atheist. Pàápàá jùlọ, màá darí ọ̀rọ̀ mi sí brother mi, àfáà wa Sheikh Ali Fagba àti ṣé Just King lórúkọ wọn àbí King Just àti Light of Knowledge or Knowledge of Light, tí mo rí pé wọ́n participate nínú debate yẹn. Àwọn ọ̀rọ̀ yẹn pín sí bí ọ̀nà mẹ́ta àbí mẹ́rin. Pàápàá jùlọ, sọ pé màá darí ọ̀rọ̀ mi jùjùjù sí Sheikh Ali Fagba. Ìdí ni wípé ẹ kọ́kọ́ lè gbèjà Islam, ẹ lè gbèjà Ọlọ́run, ẹ jẹun kọ́ Ọlọ́run gbèjà rẹ̀. Nǹkan tó dé wà obtainable láyé Anabi sallallahu alayhi wa sallam, I'm very sorry to say, kò wà obtainable mọ́ láyé ìsìn. Even though gbogbo alágbá àyà Quran tó sọ gbọ́ tó ní bisimilahi rahman rahim ní man faratina minal kitabu min shay'in. Ọ̀rọ̀ yìí ti wà ńlẹ̀ lánàá, aṣọ yọmọ bá nà mu, abẹ́ni mu, abọ́là mu. Síbẹ̀síbẹ̀, ìwọ tó jẹ́ mùsùlùmí ló gbáyà yẹn gbọ́, kí ló kan oníṣẹ̀ṣe, kí ló kan kèfèrí, àbí kí ló kan Christian, àbẹ́ni tí ò bọ́ lọ́hùn gbọ́ rárá pẹ̀lú àyà Quran yẹn? Kì í sì ṣe ní ni wọ́n ti máa ń tàbùkù Islam, kì í sì ní làwọn tí Ọlọ́run fi làákàyè díẹ̀díẹ̀ sí lórí tá a mọ̀ sí philosophers, àtàwọn míì tá a mọ̀ sọlọ́gbọ́n, àtàwọn míì tá a mọ̀ sólóye ní society náà ti máa ń tàbùkù Islam tí wọn ò ti gbà pé ń tọ́lọ́hún sọ òótọ́ ni. Ẹ wo àyà Quran tó sọ pé bisimilahi rahman rahim awalam yaraw ladina kafaru anna samawati wal ardi kanata ratika fatakinahuma waja'alna minal mayyi kulla shay'in hayyin afala yu'minun. Àwọn náà ló àyà Quran yẹn ń bá wí. Ẹ gbà fáwọn ọlọ́wọ́n ọba, ẹ ń sọ pé ẹ̀yin philosopher o, ẹ ṣẹ̀ wá discover pé sánmọ̀ àti ilẹ̀ o, ẹ ó wà papọ̀ tẹ́lẹ̀ ní níjọ́ lẹ́yìn discover. Àwọn ọlọ́wọ́n ọba ti discover ilé ká tó kí Quran gan ó tó dé. More than wọn ò dẹ̀ lè gbàgbọ́ because Aristotle ni o, Plato, Socrates àti gbogbo wọn, wọ́n ti wáyé kí Jésù tó wáyé. So wọ́n nígbàgbọ́ wípé àti Kùránì àti Bible, ọ̀rọ̀ tàwọn ni wọ́n copy, nítorí pé àwọn ti sọ̀rọ̀ kí Kùránì ò tó dé o. Àyà Kùránì tó wá ní man faratnahu minal kitabu min shay'in ní Kùránì mùsùlùmí gbàgbọ́ wípé Ọlọ́run ti sọ kalẹ̀ tẹ́lẹ̀. Báwo lẹni tí èṣe mùsùlùmí ti fẹ́ gbàgbọ́ pé Ọlọ́run ti sọ kalẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? A gbọ́dọ̀ jẹ́ kí eléyìí ọkọ̀ọ̀kọ̀ yé wa. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ òun ni wípé káwá ní àáfàá fẹ́ bá ẹni tí ò nígbàgbọ́ ṣe mùná kọ́sà. Òun mo fi tẹ̀lé àbí láti gba tí Ustaz Ali Jabata sọ pé òun ò ní bá kúfùr ṣe mùná kọ́sà. Nítorí máa ń bí wá rèé, torí tí àwọn lè sọ ẹ̀yin ò lè sọ, ibi tí wọ́n lè wọ̀ ẹ̀yin ò lè wọ̀, báwọn ṣe lè tàbùkù ànábì ẹ̀yin ò lè tàbùkù ẹ̀. Mo follow debate yín keenly. Nínú gbogbo àwọn questions tán kó wá, ẹyọ kan àbí kejì péré lẹ́ ń treat lọ́wọ́ tí gbogbo àsìkò fi lọ tán. Ọ̀rọ̀ lórí wípé ànábì fọmọ ọdún 9 nìkan lẹ́ ń treat. Àwọn important places tó yẹ kẹ́ ẹ lọ gan ẹ̀ rí lọ. Then wọn ò fún yín ní good atmosphere láti ṣe debate. Ustaz Ali, in fact, ẹ bá rẹni tó ní nọ́mbà Ustaz Ali Fagba, ẹ dákun, ẹ send ẹ̀ sí mi. Wọn ò fún yín ní good atmosphere. Báwo lẹ ṣe máa lọ ṣe debate ní péjì King Solomon, ẹni tó jẹ́ pé personality of immorality ni, immorality personified person? In fact, society wa ló ń jẹ́ kí irú àwọn King Solomon máa rí followers, ló jẹ́ kó máa ríyàn tẹ̀lé wọn. Kí ni tí King Solomon mú ní gbòógì pé n tóun ṣe leléyìí tá a lè sọ pé ókè òní society wa o, nǹkan tó represent ni? Irú péjì ẹni bẹ́ẹ̀ lẹ wá lọ lẹ ti fẹ́ lọ ṣe mùnákọ́sà pẹ̀lú àwọn aláìgbàgbọ́. Ẹ wá dórí péjì yẹn, MS Baba wá ń sọ fún yín pé òun lòun lè béèrè question, ẹ̀yin ò gbúdọ̀ béèrè. Ẹ dẹ̀ fara mọ́. Báwo lè fẹ́ rí Islam defend bẹ́ẹ̀ pé ẹ̀yin ò gbúdọ̀ béèrè question lọ́wọ́ òun, òun lòun máa béèrè question? Wọn tún wá ní farabalẹ̀ fún yín láti dáhùn àwọn questions yẹn. Ṣé hadith lẹ fẹ́ kó yé Sheikh, I mean, lẹ fẹ́ kó yé MS Baba ni, àbí King Solomon, àbárábìnrin tí ń bẹnu wọn, àbí Quran lẹ fẹ́ kó yé wọn? Kí ni nǹkan tí wọ́n ní ní foundation tó fẹ́ build lé lórí pé ókè nǹkan tẹ́ Quran tiẹ̀ ń sọ nìyẹn, ó ti wá yé wa? Ṣé wọ́n wá láti wá lẹ́yìn ni àbí láti destroy Islam? Ẹ dẹ̀ tẹ̀lé wọn lọ. Òun ni wọ́n jẹ́ kí n agree gbà mí pẹ̀lú ọ̀rọ̀ Sheikh Habib tán bá ń sọ wípé gbogbo hadith kọ́ ló yẹ, hadith kọ́ ló yẹ ká tẹ̀lé, gbogbo ẹ̀ kọ́ ló yẹ ká justify. Ẹ rí i pé àwọn nǹkan tán mú tán fi ń tàbùkù Islam jù, inú hadith náà ti rí, kò ń ṣe nínú Quran. Wọ́n lè rí mi mú jáde nínú Quran eléyìí tí ò yé wọn, ṣùgbọ́n ti hadith ló pọ̀ jù. Then àwọn ọ̀rọ̀ tẹ́yìn àfáà máa ń gbé wá sórí social media tí ẹ máa ń discuss, àtàfáà Habib ni àti àwọn míì ni, àwọn ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ classroom tí ò yẹ kí mùsùlùmí ó kàn máa fọ́n káyé, àwọn wá ń pick ẹ̀ lénìí, wọ́n wá ń lo against yín. Àwọn kan tẹ́ ti sọ against ara yín. Sunni ó condemn, I mean Salafi yóò condemn Sufi, Sufi ó condemn eléyìí, àwọn tọ̀hún náà ó condemn eléyìí, tá a sì ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé Kùránì ti sọ pé ẹ̀sìn ó padà pín yẹlẹyẹlẹ, kálukú ọmọ ní tòun lọ́nà. Mina ladina farakum dinahu wa qalu siyahan qalu isbihi Biman ladayhim farihun. Sáyà ṣé àsọkalẹ̀ Kùránì wà níṣẹ́ ni táwa múra kankankankankankan. Sálàfíà lòun nìkan lòun wà lè jẹ́ náà, èyí tó kù ní bóun wọ̀. Sufi ó ní kò rí bẹ́ẹ̀. Ẹ wá dá ẹ̀yẹ ara yín lẹ́nu social media tán, ẹ rí kó jọ mọ́. Ustaz Alifagba, ẹ nídẹ̀ẹ́. The greatest mistake tẹ wá ṣe ni pé lẹ́yìn debate yẹn, ẹ wá bínú, kò yẹ kẹ́ sọ̀rọ̀ mọ́. Ẹ wá ń fún MS Baba ní gbèdéke pé ká tó gbàwẹ̀ tán, nǹkan báyìí ó ṣẹlẹ̀ sí. Ah, tí ò bá ṣẹlẹ̀ mọ́ ńkọ́? Wọ́n á tún mọ yín lókùrọ̀ ẹlẹ́ẹ̀kejì, ẹ ló máa lọlẹ̀, ẹ ló máa pa. No, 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 you don't need it, honestly speaking. Ọba Ọlọ́run ọba Allah sọ pé ọba Rahman Arohim lòun náà. Ẹni tí ò nígbàgbọ́ lè thrive, ó lè jẹ́yàn ńlá, ó lè rówó, ó lè lọ́mọ, ó lè lọ́lá, kódò ó lè ṣìṣẹ́mí títí débi pé ìṣẹ̀mí rẹ̀ ó wúyàn títí tí ó fi kú. Ẹ gbàgbé ni, èmi ò kéwú o. Kódà mi ì tún qualify dáadáa gẹ́gẹ́ bí ọmọ kéwú, torí ìwé làwọn tẹra mọ́ ju kéwú lọ. Àmọ́ síbẹ̀síbẹ̀, mùsùlùmí ni mí tó sì lágbọ́yé ẹ̀sìn tó ń sìn. Ẹ jẹ́ ká check ara wa. Council of Ulama nílọrin, Council of àwọn àfáànlẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká wòye sí kí ni àwọn ọ̀rọ̀ tó yẹ kó máa jáde sí public, especially loose street social media tí ò ní regulation kankan, àti báwo ni àwọn ọ̀rọ̀ gidi wo la máa mú tí ó kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ju ká máa búra ẹni lọ. Ọ̀rọ̀ ọmọbìnrin lásán ní society wa, ó tó ń tó yẹ ká pérò, ká ṣàpérò lé lórí. Ọ̀rọ̀ ìgbéyàwó ní society wa, ó tó ń tó yẹ kí tó yẹ pé láàrin ọdún 10 ẹ̀ lè discuss ẹ̀ tán. Ọ̀rọ̀ ìrun kíkí, ọ̀rọ̀ ọtí mímu, ìmukúmu ní society wa lè ní tó ń sọ àwọn ọmọ wa di wèrè láwọn ilé ẹ̀kọ́ gíga, yunifásitì, tó níwàásí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀sìn ni kò sí ní tẹ́ ẹ lè sọ fáwọn tí wọ́n ti gbàgbọ́ pé Islam kì í sọ̀nà tí wọ́n fẹ́ tẹ̀lé yín. Quran ti sọ pé lakum dinukum waliya din. Ẹ jẹ́ kí wọ́n ó ṣe tiwọn, kẹ́yìn náà ó ṣe tiyín. Òyìnbó ní he who lives in a glass house shouldn't throw stone. Òun gbénu ilé onídígí, ọwọ́ ń lẹ́kọ̀ọ́ síta, tó máa lẹ̀ mọ́ padà, wọ́n fọ́ gbó dígí rẹ̀. Ẹ mọ̀ jẹ́ wọn fọ́ dígí wa o. Táńtọ́ lọ́hùn àbí kíní kíní ti ń pè tóun máa ń sọ wóróworó tẹ́lẹ̀, òun dàtẹ́ gbúrò mọ́. Ọlọ́run mọ̀ bó ṣe máa ń take care àwọn èèyàn ẹ̀. Ọlọ́run dẹ̀ mọ̀ bó ṣe máa ń take care affairs tó jẹ́ ti tiẹ̀. Society tá a wà lénìí, secular society Nàìjíríà o. Nàìjíríà ò fara mọ́ ẹ̀sìn kankan, wọn identify ẹ̀sìn kankan, wọn àdẹ̀ ta ẹ̀sìn kankan dànù. That is why Sharia will be very difficult to be implemented in Nigeria, because Nigeria is a heterogeneous society, loose society ní Nigeria. Kí wàá ní fìtínà yín ṣẹ̀sìn tiẹ̀ káwọn náà ṣe tiwọn náà. Inú glass house tẹ wà lẹ́ẹ̀tì láti ráwọn èèyàn tán láwọn ń ṣe comparative religion. Ẹ wọ́n máa sọ pé Christianity ò dá, ẹyin kíní kan ṣe kíní kan, Jésù yìí ṣe kíní kan kíní kan. Ìyẹn gbogbo ayé ìgbà yẹn àti kọjá ẹ o. Tó dáwọn náà mú un tí ò dá jáde nínú ẹ̀sìn tìyín náà. Ẹni tọ́lọ́run bá máa là tó máa kúrò nínú ẹ̀sìn kan bọ́ sí kan, àbí tí ó darapọ̀ mọ́ Islam, Ọlọ́run mọ bí ó ṣe yanjú ọ̀rọ̀ ẹ̀ o. You can't convince anybody láti join Islam àfi lè tọ́lọ́run bá fọwọ́ sí. Innaka la tahdi man ahbabta. Bó lè fẹ́ dì o lè ṣe, agbára ẹ ò ká. Ustaz Alifagba, àwa máa ń gbádùn yín, adẹ̀ ń tẹ̀lé yín, ara àwọn followers yín ni mí, torí ìfarabalẹ̀ tẹ́ máa ń fi ń preach àti bẹ́ẹ̀ ṣe máa ń fi làákàyè mú ọ̀rọ̀ Kùránì àti hadith wa. Ẹ má yà bàrà kí irú àwa báyìí wọ́n bá kúrò lẹ́yìn. Asalaamualeykum wa rahmatulahi wa barakatuh.